Ẹ jó lóòótọ́ o, ẹ jó lóòótọ́ o, ní gbogbo ọ̀nà mi lẹ ti jó lóòótọ́. Ẹ jó lóòótọ́ o, ẹ jó lóòótọ́ o, ní gbogbo ọ̀nà mi lẹ ti jó lóòótọ́.
Ẹ jó lóòótọ́, ẹ jó lóòótọ́, ní gbogbo ọ̀nà mi lẹ ti jó lóòótọ́. Ẹ jó lóòótọ́, ẹ jó lóòótọ́, ní gbogbo ọ̀nà mi lẹ ti jó lóòótọ́.
Ìbàrẹ̀ o Ọlọ́run àjìkí, ìbàrẹ̀ o Ọlọ́run àjìkí kìkì bí ìbọn ọdẹ, Ọlọ́run tó fayé sọ̀sùkà sábẹ́ sánmọ̀, ilẹ̀ Ọlọ́run tó sọ̀dá tó sọyẹ́ tó tún sòòrù. Ìwọ ló títí máàtì ọba tí ní mọ́lé láì tilẹ̀kùn, yéè ọba nani láì mọ̀rẹ́ lọ́wọ́, ọba léni láì gbọ́ gìrìgìrì ẹsẹ̀, Ọlọ́run tó ń pani láì mú bọ́n dání, ìwọ lọ̀jájá tó ń jókòó ẹ̀mí alágbára tùẹ̀tùẹ̀. Asán bí àrá, ajó bí iná, akù bí òjò, afẹ́ bí ìjì. Àrànkáyé Ọlọ́run tó ń ràn mọ́ bí ọjọ́. Àrà ńlá ni Ọlọ́run tó ń sán tí gbogbo ayé ń sá kíjokíjo. Òmìmì mílẹ̀ ní igi oko. Ọba tá a mì tí òmì, Ọlọ́run tó mì gbogbo ayé tìtìtì. Òtìtì ńlá tó fara ti bí òkè, alágbára ńlá abetí kàkàjà. Ẹ̀lẹ́ alágbára tó lágbára tó dá agbára tó ń fagbára gbàgbára lọ́wọ́ alágbára tó ń fagbára dání lágara. Ọba tó fagbára lásán gbálágbára jù dànùdànù. Ìbàrẹ̀ o ajítanná ọjọ́, ajítanná ọ̀sán, ajítanná òru gànjọ́. Àpáàrà tó sán tó ń dààmú alágbára jìàjìà. Ìwọ lòjò tó ṣú tí òròjò tó rọ̀ tí ò dá. Aṣú bí aró ọba arọ dẹ̀dẹ̀dẹ̀ bí ọ̀rọ̀. Ọ̀dádá tó dóhun gbogbo tẹ́nikẹ́ni ò dá. Ọba ọ̀dàdà tó ń dabinú. Ìwọ lókun rí tí òkun sáwọ́ gbó Jọ́dánì rí ọwọ́ rìfàsì. Àkìkì tó lórúkọ tó lọ bí omi òkun, ó wọnú omi ọ̀sà ó dákẹ́ rọ́rọ́rọ́. Ọ̀rọ̀ rẹ̀ wọnú òkun ni ò lè dákẹ́ ariwo. Kábíyèsí.